Ìbà lọ́wọ́ Elédùmarè, Ọlọ́run ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba tó ní ká máa bẹ, ọba tó jẹ́ pé nígbà tá a bá tó níbẹ̀ mọ́, ọwọ́ rẹ̀ náà nìkan ló wà. Ọlọ́run ọba tó mú wa rí ìbẹ̀rẹ̀ ọdún yìí, tó sì tún mú ẹ̀mí wa rí ọjọ́ 26 nínú oṣù kejìlá ọdún 2022, àṣebàrẹ̀ Ọlọ́run ọba. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin ọmọ Yorùbá tó tọ́, ẹ̀yin èjìká tẹ́ ò jẹ́ káṣọ ó jábọ́, a dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn lọ́kùnrin lóbìnrin tó kí wa lánàá fún ayẹyẹ ọjọ́ ìbí tiwa, torí àná jẹ́ ọjọ́ birthday ti tèmi. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, a mọ̀ ọ́ lóore. Ọlọ́run ọba ọlọ́jọ́ òní kò ní fi ire dẹ́kun nílé ẹnìkọ̀ọ̀kan wa. Ire ire lójú owó ń rí, ire ire bẹ́ẹ̀ lójú wa yóò máa rí láṣẹ Elédùmarè. A kí gbogbo wa pé a kú ọdún, a kú àṣekù ọdún, ẹ̀mí wa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lágbára Elédùmarè. Àmín àṣẹ. Lónìí, fídíò kan ni mo fẹ́ kẹ́ ẹ wò lónìí, torí tá a bá ń sọ̀rọ̀ àwọn èèyàn burúkú láwùjọ, tá a bá rẹ́ni tó ń ṣe rere náà, ó yẹ ká máa gbé wọn lárugẹ, ká máa kì wọ́n lẹ́yìn, ká máa lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu kí wọ́n tún lè bọ̀ máa kán tún lè túbọ̀ máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni, ṣé mọ̀ pé a máa ń sọ̀rọ̀ nípa àwọn kan tó jẹ́ pé wọ́n gbé ẹ̀sìn parí, irú àwọn kan bíi àwọn kan tó ń pera wọn ní Grand Mufti, a máa ń sọ̀rọ̀ nípa wọn, ohun tó ń ṣe tó kù díẹ̀ káàtó. Nígbà tá a tún wá ráwọn tó jẹ́ pé Ọlọ́run tún wá kó sí lọ́kàn, tó jẹ́ pé ẹlẹ́sìn kan náà tún ni wọ́n, ṣùgbọ́n báwọn ṣe ń ronú ẹ̀sìn, àwọn ò gbé ẹ̀sìn parí, wọn ò gbé ẹ̀sìn kárí, wọ́n gbàgbọ́ nínú ìran wọn ju ẹ̀sìn lọ. Wọ́n gbé ìran wọn gorí ẹ̀sìn wọn. Bẹ́ẹ̀ ni, torí nínú gbogbo ohun tá a bá ń ṣe láyé, ó yẹ ká kọ́kọ́ máa ro ti pé ènìyàn ni wá ká tó dẹlẹ́sìn báyìí báyìí. Torí ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń fa wàhálà láwùjọ lónìí, òun ni pé ọ̀pọ̀lọpọ̀ ti gbé ẹ̀sìn ju ohun gbogbo tó ní láyé lọ. Àwọn kan wà tó yẹ pé wọ́n rò pé ẹ̀sìn lójú nínú ayé wọn, lẹ́yìn ẹ̀sìn kò sí ohun tó lè ṣe nítorí ẹ̀sìn wọn. Bẹ́ẹ̀ kẹ̀, ẹ bá lọ wo irú àwọn ẹ̀ báyìí dáadáa, irọ́ náà ń pa fúnra wọn. Ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí náà kàn ń lò fáwọn tó ń tẹ̀lé wọn. Bẹ́ẹ̀ ni mo sọ. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ wo fídíò yìí dáadáa, fídíò àáfàá yìí. Àáfàá yìí, kí ni wọ́n ṣe ní ọjọ́ Christmas tó ń ṣe ọjọ́ ti àná? Bí wọ́n ṣe ń lọ sí ilé ìjọsìn àwọn Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ náà ń lọ sí ilé àwọn ẹlẹ́sìn, àwọn ilé àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì láti lọ kí wọn délé délé, àwọn tó wà ládùúgbò wọn, torí wọ́n gbàgbọ́ wípé ọmọ ìyá kan ni gbogbo wa. Ẹ̀sìn tá à ń ṣe kò yẹ kó pín wa níyà láti lè kò yẹ kó já okùn ẹbí wa. Torí wọ́n gbàgbọ́ wípé ẹ̀sìn wa kò ní ká má jọ ṣe ohunkóhun papọ̀, ẹ̀sìn wa kò yẹ kó já okùn ẹbí wa. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ènìyàn pàápàá lápapọ̀ káàkiri àgbáyé, ẹ̀sìn tá à ń sìn kò yẹ kó jẹ́ ohun ìdíwọ́ tàbí ìdènà táwọn òyìnbó ń pè ní bàríà láti má jọ ní àjọṣepọ̀ tó tọ́ àti tó dánmọ́rán láàrin ara wa. Torí ìdí èyí, èmi fẹ́ kí mo fẹ́ kí àáfàá yìí, mo sì fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ yìí, mo fẹ́ kẹ́ bá mi kí wọn, kẹ́ bá mi gbóṣùbà fún wọn, kẹ́ bá mi ṣe sàdákà fún wọn fún ìgbésẹ̀ akíkanjú tí wọ́n ń gbé yìí. Torí ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́sìn míì, àwọn ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí míì ló máa wò pé tó bá ti lọ ń bá wọn kìrìsìtẹ́nì ṣe, ìwọ náà ti di ó ti di ẹlẹ́sìn kínní nìyẹn, ó ti ṣẹ̀ sí òfin Muhammadu, tí ó sì rí bẹ́ẹ̀. Ká tó jẹ́ ẹlẹ́sìn kan nígbà tá a dáyé, èèyàn náà kọ́kọ́ gbè wá ká tó wá dáyé, ká tó wá bá ẹ̀sìn tá a tó wá dé ayé bá gan tó jẹ́ ẹ̀sìn ti àwọn baba ńlá wa, ọ̀pọ̀lọpọ̀ wa gan ti wá fi sílẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀, kò yẹ ká fi ẹ̀sìn wa sílẹ̀ àbí ká tàbùkù ẹ̀sìn tiwa nítorí ẹ̀sìn ẹlẹ́sìn. A ní kẹ́ má ṣẹ̀sìn kankan báyìí, ṣùgbọ́n èyí tó jẹ́ ti àwọn baba ńlá yín kò yẹ kẹ́ wá tàbùkù ẹ̀ àbí kẹ́ ẹ fi sílẹ̀, kẹ́ ẹ gbàgbé ẹ̀, nítorí pé kẹ́ wọ́n máa sọ pé ẹ̀sìn ẹlẹ́sìn òun lẹ̀sìn tó tọ́, òun lẹ̀sìn tó yẹ. Káwọn tó kọ́ kí àwọn ẹ̀sìn táwọn wí kó tó délẹ̀ wa, ẹ̀sìn kan ṣàná àwọn baba ńlá wa ń ṣe tó sì ń yẹ wọ́n, táyé ò sì bàjẹ́, ayé ò bàjẹ́ tó bá bó ṣe wà yìí nígbà ayé tiwọn.
Ibi tá à ń lọ lónìí kọ́ nìyẹn, àmọ́ ìgbésẹ̀ tí àáfà yìí gbé ló jẹ́ ìgbésẹ̀ tó wúni lórí, tó wù mí. Kódà ó bomi tútù sí mi lọ́kàn lánàá nígbà tí mo rí fídíò yìí. Àtọ́ máa sọ pé fídíò kan wà lovely, this is a definition of lovely. Ẹ jẹ́ kí n fún yín lórí ọ̀fẹ́ kẹ́ lọ wo fídíò tí mò ń sọ yìí. Ó yá, ẹ jẹ́ ká lọ wo fídíò náà.
Àní ká kí n kú ọdún ni wípé ẹ̀yin lọ́lọ́dún. Nígbà tí àwa bá ń ṣe léyá, èyí náà máa kí wa kú ọdún léyá. Kò sí ní tó burú nínú kẹ́yìn náà máa sọdún yín, káwa náà wá kí n kú ọdún. Mọ́sáàsì tèmi nìyẹn sàlẹ̀, ṣọ́ọ̀ṣì fẹ́ẹ̀rì. Tí a bá wá lo ìfẹ́ ládùúgbò, báwo ni àdúgbò ti fẹ́ dàgbàsókè? Nígbà tẹ́yìn bá ń preach against mi, tẹ́yìn ń preach against yín, tá a jọ wá múra wa lọ́tàá ládùúgbò, oníkálukú ó ròyìn ẹ̀sìn rẹ̀ ni. Ẹni tó bá fẹ́ bọ́ sí yọ̀ bọ́ sí. Èmi ó ròyìn ẹ̀sìn mi, kò sí, kì í ṣe kí n máa tako personality èèyàn kan. Kìrìsìtẹ́nì náà ta yóò ròyìn ẹ̀sìn rẹ̀ ni, òní tako personality. Eléyìí ni ò ní bí ọ̀tá nílùú òfin dàgbàsókè. Nígbà tán bá pe ìpàdé pé a fẹ́ tún lu ṣe o, Kìrìsìtẹ́nì yóò jókòó, mùsùlùmí yóò jókòó, kódà àwọn oníṣẹ̀báyé kò jókòó, tọ́lá àjọ nílùú ni. Bẹ́ẹ̀ náà ládùúgbò yìí, àjọ ládùúgbò yìí ni. Kìrìsìtẹ́nì ń bẹ ládùúgbò yìí, àwa ní masáàsì ládùúgbò yìí, ẹ̀yin ní chọ́ọ̀ṣì ládùúgbò yìí. Káwá ní torí pé jẹ́ mo lẹ́nu sọdún yín o, káwá mọ́ tiẹ̀ sí bí ẹni pa àmọ́ pé ìsọdún rárá, kò dáa.
والجار ذي القربى.
Ìwà burú ni, ìwà tí ò dáa ni, ìwà tí ò dáa ni. So torí ìdí eléyìí, a gbọ́dọ̀ lo ìfẹ́. Ẹ o, àdúgbò yìí ní ìsìn ìjọ tí gbogbo bá dé mọ́ tún ọ̀nà sí ṣe bá wà ayé rìn lájọ́ tọ́nà.
واعبدوا الله ولا تشركوا به شيئا.
Ọlọ́run ní ẹ̀sìn Ọlọ́run o, ẹ̀sìn Ọlọ́run, ẹ sì má mú ẹbọ kù mọ́ Ọlọ́run, ẹ má sí ẹbọ, ẹ yìí ṣe ẹlẹ́bọ náà. Ọlá ànábì tẹ tẹ̀lé, ànábì Ìsá lẹ tẹ̀lé, àwọn àtẹ̀lé ànábì Muhammad. Kí ni ànábì Ìsá? Ànábì Ìsá tó jẹ́ sí Jésù, ìfẹ́ ló wá píríkì.
Bẹ́ẹ̀ ni sà.
Ànábì Muhammad tiwa náà, ìfẹ́ ló náà wá píríkì. Kí ló dé táwa tẹ̀lé táwa ń píríkì ọ̀tá?
وبالوالدين إحسانا وذي القربى واليتامى ومساكين.
Ẹ ṣe dáadáa sáwọn òbí yín, ẹ ṣe dáadáa sí alábàágbé, aládùúgbò, ẹni tó súnmọ́ ẹ tó jìnnà sí ọ. So torí ìdílé yìí tó gbé wa dìde lélẹ̀ ni pé adépèlè lọ́dún òní táwa sì wà ládùúgbò, àwa náà gbọ́dọ̀ kí gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà sì máa kí wa kú ọdún iléyá pé ẹ kú ọdún iléyá ni o. Àwọn ìgbà náà wà ń sọ ọdún Kírísímàsì, òsì tó ní káwa náà máa kí pẹ̀lú òwòlá oore yóò máa pọ̀ sí i, ọlá yóò máa pọ̀ sí i, àásìkí yóò máa pọ̀ sí i. Gbogbo tó lọ́n ti ṣe fún yín lórí òní bàjẹ́, gbogbo tó lọ́n ti ṣe fún yín lórí òní bàjẹ́. Pásọ̀ ní tó lọ́n ti ṣe fún yín lórí òní bàjẹ́, ẹ̀mí yóò wà gùn. Ọ̀dọ́ ni yín, ọ̀dọ́ lèmi náà. Ẹ o, wọ́n ní kò sí tó burú bíi kí mọ̀jẹ̀sí ọmọ tójú àwọn òbí ẹ̀ kú. Ẹ ní sánkú máa òbí lójú, ẹ ní kún kékeré, ẹ ní kún kékeré, ẹ̀mí yín ó gùn, ẹ̀mí yín ó gùn. Olúwa ó wà máa dúró tì. Ọdún òní fi ṣẹlẹ̀ nígbà wọn. In Jesus' name we pray.
Amen.
Sínú church náà wà ní. Nínú church ní pásítọ̀ wa. Ẹ káàárọ̀ o pásítọ̀, akójúmọ́, tá a lè wọlé. Tọ̀. Alẹ́ ká kí ni o, ẹ kú ọdún lé ní o, ẹ̀mí ọ̀sọ̀pọ̀ ọdún láyé o, ẹ̀mí ọ̀sọ̀pọ̀ ọdún láyé o, ẹ̀mí sàmọ́dún o, ọdún ọ̀yàbò, ọdún ọ̀yàbò nínú ọlá ńlá, pẹ̀lú àsìkí àtòrí ńlá ńlá, pẹ̀lú ògbọ́n owó tẹ́ kó dé àdúgbò yìí yóò máa pọ̀ sí ni, ẹ̀mí pẹ̀lú gbogbo tẹ́ mú dàdúgbò yìí lórí ìyàwó, ọmọ, dúkìá yóò máa pọ̀ sí ni o. Ìkan kò ní pẹ̀ nínú rẹ̀ o. Orí yóò máa pọ̀ sí, àsìkí yóò máa pọ̀ sí, ọlá yóò máa pọ̀ sí, ìwájú ó sì máa bá yín, ẹ̀ ní wà bákan náà máa wò. Ẹ o, ìgbà tẹ́ẹ̀bà tó ti sọdún míì báyìí, orí yóò tó ti pọ̀ sí pẹ̀lú ògo Ọlọ́run. Ọdún wa yàbò Ọlọ́run ní ìbílẹ̀ ìsàsìmọ́ fún yín. Àníkà wá ṣe pé happy Christmas Day ní orúkọ Jésù.
Báwo ni?
Ẹ káàárọ̀ o, bàbá Joshua. Bàbá Joshua. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ ìlà tí bàbá Joshua wà nílé. Bàbá Joshua, ṣé ká wọlé ní àbẹ́ máa wọ? Ọ̀yá, ẹ wọlé. A kú ọdún lé ní o.
Wọlé wá jẹ.
Ẹ mà káàbọ̀, ẹ káàbọ̀. Bàbá Joshua. Ẹ káàbọ̀, àkú ọdún. Ẹ̀mí ọ̀sọ̀ ọdún láyé àti iṣẹ́ mi. Ọlọ́run ní wọlé sàtìmọ́. Ọlọ́run ní sàtìmọ́.
Ọlọ́run ní sàṣemọ́.
Ẹ ibi tí iṣẹ́ ibi tí ọba ti sí àgbòyé.
Ibi tí ò bá ti ságbáyé.
Àdúgbò yẹn ò ní tó.
Àdúgbò náà ní tòrò.
Ìlú tí ọba ti ságbòyé.
Ìlú tí ò bá ti ságbáyé.
Kò ní dàgbàsókè.
Kò ní dàgbàsókè.
Pé mo jẹ́ mùsùlùmí.
Bí àwọn bàbá jẹ́ mùsùlùmí.
Pé àwọn jẹ́ kírísítẹ́nì.
Bí àwọn jẹ́ Christian.
Kò ní ká má jọ sí àjọṣe.
Kò ní ká yọ má ṣe àjọṣe.
Ṣọ́ọ̀ṣì ni mi ní bá wọn lọ.
Ṣọ́ọ̀ṣì lẹ̀ ní bá wọn lọ.
Mọ́ọ̀sì náà ní bí mi lọ.
Mọ́sìkì náà sì ní bá yín lọ.
Ṣùgbọ́n gbogbo tó bá ti jẹ́ ojúṣe ìlú, ojúṣe àdúgbò, ọjọ́dọ̀wọ́ wa ni.
Ìlú àtọ́jú.
Nígbà tá a bá wá múra wa lọ́ta nítorí ẹ̀sìn, ṣé àdúgbò dàgbàsókè?
Nígbà bá múra lọ́ta nítorí ẹ̀sìn. Sádúró dàgbàsókè.
Ṣé ìlú dàgbàsókè?
Sádúró dàgbàsókè.
Kò ní dàgbàsókè.
Ní dàgbàsókè.
Àwọn ń sọdún títí wọn nìyẹn lénìí 25, a gbọ́dọ̀ wà kí wọn.
A gbọ́dọ̀ wá kí wọn.
Torí pé táwa náà bá ń ṣe títí wa, wọ́n máa ń kí wa.
Torí táwa náà Wọ́n máa ń kí wa.
Kí wá ní nísìsiyìí táwọn òbí ní wá kí wọn?
Kí wọ́n lẹ́lẹ́ tàbí ní kí wọn.
Orí èèyàn ò pé nìyẹn.
Orí èèyàn pé nìyẹn.
Bàbá Joshua, bàbá Àbí Joshua.
Bàbá Joshua.
Pẹ̀lú ẹ̀mí yóò gùn, ẹ̀mí yóò gùn.
Ẹ̀mí yóò gùn.
Ọlọ́run ní bá dáadáa yín jẹ́. Oore yóò máa pọ̀ sí, àsìkí yóò máa pọ̀ sí, ìdàgbàsókè yóò máa bá yín, yóò máa bá ṣẹ́ yín, ìlọsíwájú yóò máa bá yín, yóò máa bá ṣẹ́ yín. Ẹ ní wà bákan náà mọ́, ẹ sì ní takọ́nà bíi ìpè. Ẹ̀mí gígùn, àlàáfíà ara tọ́lọ́run fi máa ń jìnkí èèyàn, téèyàn fi máa ń ṣàṣepé iṣẹ́, Ọlọ́run yóò bá wa jogún ẹ̀ fún. Ọlọ́run ní pa ẹni kékeré o, Ọlọ́run ní pa ẹni kékeré o. Gbogbo tọ́lọ́run wá ṣe fún yín lóore kò ní bàjẹ́ láéláé. Oore náà máa pọ̀ sí i, ọlá yóò máa pọ̀ sí i, á sì jẹ́ ọmọ pé tọ́lọ́run máa ṣe fún yóò tí ì tó ẹ o, kò tí ì tó, kọ́lọ́run dákun jẹ́ máa pọ̀ sí i. Oore tọ́lọ́run ṣe fún yóò tí ì tó, kọ́lọ́run jẹ́ máa pọ̀ sí i. Torí tó oore bá ti dúró tí ọ̀pọ̀ mọ́, yóò máa dẹ́kun ni.
Yóò máa dínkù ni.
Oore yóò lè dẹ́kun, yóò máa pọ̀ sí i pẹ̀lú ẹ̀mí gígùn, pẹ̀lú ọlá. Ọdún tá ẹ wá ń ṣe lénìí, ẹ wá sí ọ̀pọ̀ rẹ̀ láyé. Ọlọ́run ní ilé ìsàsímọ́ ìgbà ẹ bá tún sọdún míì, ẹ ti máa kọ́lé fún yàn, ẹ ti máa kọ́lé tọrọ fún yàn. Ilé ibi ibẹ̀ yẹn gbogbo lágbájá tọ́lọ́ wọn dà yín lọ́ládé pẹ̀lú ògbọ̀rọ̀ inú ọlá tẹ́ wà lénìí.
Inú ọlá tẹ̀ wá lónìí.
Ìgbà tí ó bá fi di ọdún míì tẹ́ bá tó ṣe, ọlá yóò tó ti pọ̀ jù báyìí lọ. Ọlá agbára rẹ̀, ọlá àjọkànṣe rẹ̀, ọlá ìlà ìlà yóò wọlá lórúkọ Jésù. Àmín. Ṣé wọ́n mi wá ń lé? Àbí ìṣe ni ní ọdún Christmas yìí? Ṣé kìí ṣe ni ni? Ẹ káàárọ̀ máa o. Ẹ káàárọ̀ o. Àfáà ni o. Ẹ káàárọ̀, a ní ká kí n fún kú ọdún Christmas ni o. Ẹ káàárọ̀ mà, àpò ọdún o. Ẹ̀mí ọ̀sọ̀pọ̀ rẹ o. Nínú oore, nínú owó, nínú owó, nínú ọlá. Ọlọ́run má wí kankan. Ọlọ́run ní fi ọdún ilé ìsàsìmọ̀ fún mi. Tí Mùsùlùmí àti Christian bá wà ládùúgbò, a gbọ́dọ̀ máa gbé pẹ̀lú ìfẹ́. A gbọ́dọ̀ máa gbé pẹ̀lú ìfẹ́. Gbogbo àwọn ànábì Ọlọ́run tán wá sínú ayé, ìfẹ́ náà wá preach. Jesus Christ, ó wá sínú ayé, ìfẹ́ ló preach. Ànábì Muhammad ó wá sínú ayé, ìfẹ́ ló preach. So tí a bá wá ń gbé nínú ọ̀tá ládùúgbò, omi àdúgbò ò ní tòrò, àdúgbò ò sì ní ní àlàáfíà, ìdàgbàsókè ò sì ní bá àdúgbò. Torí jẹ́ pé nígbà táwa mùsùlùmí wá ń sọdún, tẹ́yìn Christian bá ń kíá, kò sí ní tó burú nínú kí Christian náà máa sọdún, kí mùsùlùmí náà lọ kí pé ẹ kú ọdún o. Ìyẹn ló gbé àdìde pé àbí wá ní àwọn náà gbọ́dọ̀ wà kí pé ẹ kú ọdún ìní o, ọdún ìyàbò, Ọlọ́run ní fọdún ilé ìsìn àsìmọ́. Gbàdé ọba ibi dẹ̀ míì ọdún míì tẹ́bà tó ṣe, orí yóò ti pọ̀ jù báyìí lọ, ọlá yóò ti pọ̀ jù báyìí lọ, ẹ̀mí yóò wà gùn pẹ̀lú àlàáfíà ara. Gbogbo tó lọ́wọ́ wá ṣe fún yín lórí pátá, ìkankan ò ní lọ, ìkankan ò ní bàjẹ́, yóò máa pọ̀ sí ní, orí náà máa pọ̀ sí ní o. Yóò wọlá ọdún yín lénìí, yóò wọlá lórúkọ Jésù.